Oṣó ayé ìbà, àjẹ́ ayé ìbà, mójúbà ọkùnrin, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà àgbàlagbà. Èyí tí mo fẹ́ ṣe lálàyé fún wa lénìí, ọ̀rọ̀ mi sí tó wá látinú Ifá lénìí ní ọ̀rọ̀ àwọn ìyá tó jẹ́ pé àwọn ni wọ́n jẹ́ ìpilẹ̀ṣẹ̀ ogun fún ọmọ, tàbí ìyá tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa hùwà láti jẹ́ ogun fún ọmọ rẹ̀ lọ́jọ́ ọ̀la, tàbí nítorí ẹni tí ìrìn àjò yóò bọ́kàn rẹ̀ pàdé kọ́mọ́ bá a ṣe jẹ́ ìpìlẹ̀ ogun fún ọmọ tó bímọ. Nítorí pé lọ́jọ́ tó bímọ inú rẹ̀ dùn, ìdùnnú ló mú ọ ló fi lọ rèé kọjọ́ bí ọmọ rẹ̀ sára ògiri. Ayé lọ́dẹ ayé olóyìnbó tá a sọ pé à ń fún wa níwèé ọjọ́ ìbí o. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bí wọ́n bá bímọ, ara ògiri ni wọ́n lọ rèé kọrúkọ ọjọ́ ìbí èèyàn ni wọ́n lọ rèé kọ sí. Sọ wá fẹ́ kọ́ jẹ́ pé ìwọ tó fọwọ́ ara rẹ kọ́ iná ló tún fọwọ́ ló tún fi parẹ́ nígbà tí ọba sọmọ ńláyé mọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ìyá ọ̀pọ̀lọpọ̀ ń bẹ nínú ayé tó jẹ́ pé wọ́n ṣe é fi tọrọ ìyá. Ẹ̀yin ni mò ń bá wí o. Ẹ̀yin ìyá tẹ̀ ṣe é fi tọrọ ìyá ni mò ń bá wí, ni mo dojú ọ̀rọ̀ tòní kọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ nínú ayé, wọ́n ń bẹ nínú ìpòrúru ọkàn tó jẹ́ pé inú wọn ò dùn, ṣùgbọ́n wọn ò fẹ́ ti ara ìyá tó bí wọn láti sẹ́lọ̀hún àti ṣe gbọ́. Gbogbo ìyá tí wọ́n bá ń sọ pé wọ́n rí náà sí, tí wọ́n sọ pé ogun èmi mo ní nǹkan mi ìní ń ja ọmọ, orí ìyá náà burú. Lọ́jọ́ tó bímọ rántí páyé ń kí ọ kú oríire ọmọ. Ọmọ tó wọ́n ń dà láàmú, tó ti fà àwọn èrò kan tàbí kejì tó ti fi ba tiẹ̀ jẹ́ yìí, kò sọ fún ọ pé wọ́n wà lé ayé o. Jẹ́jẹ́ ìjẹ́jẹ́ rẹ̀ ló jókòó sóde ọ̀run. Ìwọ ló ní dàpọ̀ pẹ̀lú bàbá kó tó di pé ọmọ wá sílé ayé. Ṣé ńgbà tó ọmọ wá wá sílé ayé so pè pé kọ́ wá jìyà ni? Tọ́lá àwọn ìyá mi dájú fa, àwọn ìyá mi ò lójú àánú fa. Bẹ́ẹ̀ tí ẹ̀ wá ro ti gbogbo ẹ̀, ẹ ro ti dọ̀bálẹ̀ abiyamọ, bẹ́ẹ̀ bá ro ti kúnlẹ̀ abiyamọ pé ah ókè o, kò sí kúnlẹ̀ abiyamọ mọ́ láyé, torí kò sí kúnlẹ̀ abiyamọ mọ́. Ìgbà tóbìnrin ń bímọ láyé máa sọ pé ẹ wo ti kúnlẹ̀ abiyamọ, ṣùgbọ́n dọ̀bálẹ̀ bàbá ọmọ ò yí padà dọ̀la. Bọ́ bá ti di pé èèyàn dọ̀bálẹ̀ tó di kọ̀yìn sí mi, kọ̀ ẹ̀gbẹ́ sí mi, ó ti dìsekúse. Ara gbogbo ọ̀nà tá a gbà tá a fi balẹ̀ ayé jẹ́ náà nu. Ìwọ wo ni mò ń bá wí pẹ̀lú ọ̀rọ̀ yìí? Ìwọ tó bímọ tọ́jẹ́ pọ̀ ń fọmọ kan òfin kẹ́kan ni o, ni mò ń bá wí o. Ìwọ wo ni mò ń bá wí pẹ̀lú ọ̀rọ̀ yìí? Ìwọ tó jẹ́ pé nínú àwọn ọmọ tó bí, ìkan ló fẹ́ kó soríire, ọ̀fẹ́ kíkan ó ṣe. Anílágbájá tó lówó lọ́wọ́, bó ṣe lówó nǹkan tẹ́mi lọ́rùn, tó bá jẹ́ pé lágbájá ló ní ni ìbádùn mọ́. Àtẹ̀ tó ní àtẹ̀ tí ò ní, ta lọ́lọ́run fún? Ṣé bí wọ́n ló bí gbogbo wọn? Òbí tó bá bíyàn a máa bínú sọ́mọ, ṣùgbọ́n tí fá jẹ́ kó yé wa ni pé bóbi bá jóbi dáadáa, inú bíbí òbí ò gbọ́dọ̀ dálẹ̀. Ọ̀rọ̀ náà ń bọ̀ wá sórí àwọn ọkùnrin náà, bí jẹ́ pé àwọn ọkùnrin là ń yan obìnrin jẹ o. Ìwọ obìnrin tí mò ń bá wí pẹ̀lú eléyìí lóbìnrin tó jẹ́ pé nípa àròká, ìgbéraga àròká, ọmọ tí ò tí ì tó méjì tọlọ́mọ mi ó ti tó mẹ́jọ, bẹ́ẹ̀ bá kan lágbájá bí ọ wà, kódà kìí ṣe bẹ́ẹ̀ tí ń sọ lórí o, lọ́mọ tó bí nínú kí lọ fẹ́ gbà nínú pòǹpolongo rẹ̀ láì gbégbá òṣèlú. Bọ́ bá kọ́lé márùn tó kọ́ mẹ́fà sẹ́sẹ̀ ni, ṣé bẹ́lẹ̀dà rẹ̀ bó ṣe yẹn nu. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá tòótọ́, ẹ ṣèṣe ìyá tòótọ́, ẹ mọ̀ yí padà láti jẹ́ ìyá burúkú fọ́mọ. Gbogbo wọn ìyá tó jẹ́ pé wọ́n ń rìnà sọ́mọ rẹ̀, tí wọ́n ń sọ fún ìyá pé wọ́n ń sọ fọ́mọ pé ọba dára kọ́ ọmọ irú ọ̀rọ̀ tó ọmọ sọ fún màmá rẹ̀, máa dín ọ̀rọ̀ kù. Ó yẹ kọ́ ọmọ pé irú ìyá bẹ́ẹ̀ yìí ṣe ìyá gidi. Ìdí ni pé bẹ́yìn ọ̀bá rìn nígbèrè irọ́, wọn ò ní pamọ́ èèyàn. Bẹ́yìn ọ̀bá rìn nígbèrè irọ́, wọn ò ní pamọ́ èèyàn. Àwọn ìwà tí wọ́n rí pẹ̀lú rẹ, bọ́ọ̀ bá sọ pọ̀ lẹ́yẹ tó ọlọ́ọ̀lẹ́gbẹ́ burúkú nípa àròká gangan, wọ́n ń bàjá kulẹ̀ pàdé látara rẹ ni. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, rìnrìn àjò tó mọ́ pẹ̀lú ọmọ, torí pé gbogbo ń tọ́mọ ọ̀jẹ̀ láyé ẹ̀ pátá ní gìgísẹ̀ ìyá, nípasẹ̀ ìyá lọmọ ò ti jẹ. Bí ìyá bá jobìnrin nílé ọkọ, mọ̀ṣẹ́ bí ìyá tí ń jẹ ọ̀hún jẹ́ ọ lásán, ọjọ́ nítorí kọ́mọ kó lè bá jẹ́ pàtàkì lẹ́yìn ìwọ́ ọ̀la ni. Kì í wá ṣe pé dandan ni kóbi ó jìyà, à ń bọ̀ abẹ. Ṣùgbọ́n bọ́lọ̀ ń bá pe tiẹ̀ níyà, bọ́ ọba jẹ, torí gbogbo ń tá ń pè níyà náà, ayọ̀ ayọ̀ níyà ẹlòmíì o.
Lẹ́ni tọ́kọ fún lówó, adilágbájá gbowó Ìlọrin fi dáná, owó tẹ́ ẹ fún mi ò tó, ẹ fún mi sí. Ara ntẹ́lómi kàkún yànú, ntẹ́lómi kàkún yà bẹ́ẹ̀ bá ń sọ létí ẹlòmíì, ẹlòmíì sọ pé alágbájá ọ̀ ń yọ̀. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin ìyá, ẹ̀yin lẹ lórin jù. Bọ́ bá dọjọ́ òní wa ní oníláyàjọ́ ìyá, sweet mother àti gbogbo orin lọ. Mo ta lélẹ̀, mò ń kẹ́yìn tẹ́ ẹ jẹ́ ìyá gidi o fún ọmọ yín, torí bí ìyá bá jẹ́ ìyá gidi, ẹ jẹ́ fọmọ yín ni, kìí ṣe fáyé. Gbogbo ìmọ̀ jẹ́ pàtàkì inú ayé ọmọ, ìyá dáa ni. Kódà bí ìyá ọ̀bá sí nílé ayé tó jẹ́ pé ìyá kú, tí ìyá bá jẹ́ni tó dáa dáadáa, tí ìyá yẹn ṣe ní jẹ́ kọ́mọ rẹ̀ ó soríire. Ọmọ tó bá fẹ́ sorí ibú tàbí èyí tí bá ń sorí ibú nínú ayé, ìyá rẹ̀ náà ti sorí ibú wà. Sọ́kọ ni, sára ni, sẹ́bí ni, wọn lọ́ ba tọmọ ẹ̀ jẹ́. Bọ́ bá wá ṣe ń tí agbára rẹ̀ ká lórí ọmọ tó bí, tó ń fogun èmi ni mo ní nǹkan mi tó fi ń jọmọ rẹ̀, Ọlọ́run ọba tó jẹ́ pé òun náà lágbára jù wọ́n náà lọ ń bẹ. Ẹni tó bí ni kò tẹ́ni tó wo ni, ẹni tó wo ni kò tó ẹni tí ó pa ni, ẹni tí ó pa ni náà tọ́ lọ́hùn. Torí gbé ayé gẹ́gẹ́ bí ifá bó ṣe fi yé wa, òtúpọ̀ wọn ọ̀yẹ̀kú elépo ní fàkàrà ṣẹ̀dá, adífá fún ọwọ́ eléyìí tí lọ rí gbẹ́nu níyàwó. Ọ̀rúnmìlà fi ti ń jẹ́ ọkùnrin, ó fi dípò tí ń jọwọ́. Ẹnu ló pobìnrin. Gbogbo iṣẹ́ tọ́wọ́ bá ṣe pátá ta ní ọ̀jẹ́ ṣe bẹ́nu ni. Ọlá mẹ́ta lobìnrin máa fi yangàn láyé, méjì ní tọkùnrin. Àkọ́kọ́ ọlá tóbìnrin ó fi yangàn ẹni pé bóbìnrin bá ṣiṣẹ́, tó bá lákòójọ, tó kọ́lé, tó níláárí, ayé òkè wà ńlágbájá ó gbìyànjú nú ayé. Obì ó sì mọ yangàn pé òun dúpẹ́ fún òjò ń ṣẹ́ lásán. Ọlá ẹlẹ́ẹ̀kejì ìlọlá ọkọ wọn ní lágbájá, ẹsẹ̀ wọn ní kò ṣe ní í ṣe jè tó ṣe ń lọ. Ẹ mọ́kọ ẹni ń bẹ́ńlẹ̀ bí èpẹ́ kọ̀gbọ́n ọmọ fi sílẹ̀ ju ètò ọyẹ kó ìtọ́ ọyẹ kó fi sílẹ̀ kó jù bá ń lọ. Ìkẹta lọlá ọmọ, ìyẹn ní ọgbọ́dọ̀ bọ́mọ́bìnrin lọ́wọ́. Bọ́lá ọmọ bá fi lè bọ́mọ́bìnrin lọ́wọ́, tó bá fi dé pé lójú obìnrin ọmọ ọba ṣe dáadáa, irú obìnrin bẹ́ẹ̀ ti ṣòfò abẹ́, ọfà abẹ́ jóná ni. Kí ló bímọ sí? Ṣé bí nítorí àpọ́nlé ni? Ìwọ tó bá jẹ́ ìyá burúkú fọmọ rẹ, fọkọ rẹ, fún ìdílé rẹ, lọ ṣàtúnṣe. Ẹ mọ̀ ní ọmọ láàmọ́. Ọkọ bímọ ta náà lọ gbọ́ lọ́wọ́ á sọ pé òní gbọ́ olóòní gbà, oníkèé ṣàdéhùn yín nu. Kàkà kéku ó fi kéku ọmọ jẹ sèse, yóò sì fi sí àwàdànù, ó sì bàrán ìran ọkọ rẹ, ó sì bàjẹ́. Àfìgbà tẹ́ni ẹlẹ́ni sì dẹni tí ń gbé bá ti lọ rí ràmàlà lẹ́yìn wọ́ọ̀la. Ẹ lọ rí gbọ́ tọkọ ọ̀kẹ́rẹ́ sóde lọ́sọ bẹ́ẹ̀. Ifá lóbìnrin tó bá máa bọ́là kú, yóò tẹ̀wọ́ pẹtẹ báyìí ni, yóò sì tẹ́rin ẹsẹ̀ rẹ̀ náà pẹtẹ. Obìnrin tí ó bá bọ́sì kú, yóò léwọ́ kokoko báyìí, yóò sì lè rin ẹsẹ̀ rẹ̀ koko ni. Adífá fún Barawé eléyìí tí sáyé Ọ̀rúnmìlà, ẹni ọ̀fẹ́hun bọ́ ọba nílá tó sọ pé ọ̀dà tó ń fìyà jẹ, tó ń fìyà jọmọ rẹ̀, bọ́ ọba tó fi ilẹ̀ kó o tó tún rọ́kọ rere ọ̀nà jìn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá, ìyá gidi ni kẹ́ ẹ jẹ́, ẹ má jẹ́ ìyá burúkú fún ọmọ yín. Àtúwàbà èyí náà tó fọ́rọ̀ ẹ̀mí tòní. Orúkọ mi tí ò yí padà, Babawo Evangelist Adéifá Ìwà Lẹ̀sìn. Ire.